Ẹ kú ilé o, ẹ kú ilé. Ṣé dáadáa la bá yín ní gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ wa? A tún ti dé bí a ṣe ń dé. A lọ abọ̀, a ò bọ́mọ jẹ́. Agboolé òṣèlú ní ìròyìn gbé wa lọ, tá a sì róhun mú bọ̀. Ìpínlẹ̀ Ògùn, ẹkùn ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ògùn East, ni a tún ti lọ mú ìròyìn jáde. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Kí ló ń fa fàákájà láàrin àwọn tó fẹ́ lọ ṣojú àwọn èèyàn yìí, ìyẹn nínú ìdìbò ọdún 2027? Lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 12 oṣù karùn-ún ọdún 2026 ní àwọn àgbààgbà àti alẹ́nulọ́rọ̀ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lẹ́kùn ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn fa ọwọ́ Gómìnà Dàpọ̀ Abíọ́dún sókè gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fẹ́ lò láti díje du ipò aṣòfin àgbà nílé ìgbìmọ̀ aṣòfin nílùú Àbújá. Wọ́n láwọn kò nílò láti dúró de ètò ìdìbò abẹ́lé nítorí pé ẹnìkan ṣoṣo tí àwọn nígbàgbọ́ nínú rẹ̀ láti ṣojú wọn lọ́dún 2027 ní Gómìnà Dàpọ̀ Abíọ́dún. Àwọn àgbààgbà náà sọ pé ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí àwọn fẹnu kò tí àwọn sì fohùn ṣọ̀kan fún ìdàgbàsókè àti ìlọsíwájú ẹgbẹ́ APC. Yàtọ̀ sí àwọn àgbààgbà àti alẹ́nulọ́rọ̀ lẹ́kùn ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn tí wọ́n wà níbi ètò yìí, àwọn bíi Sẹ́nitọ́ Lámìlẹ́kan Adéọlá tọ́pọ̀ mọ̀ sí Yáyì, ìyẹn ẹni tí wọ́n fà kalẹ̀ láti du ipò gómìnà, ló wà níbẹ̀. Àwọn tó ti ṣe igbákejì gómìnà nípínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ rí, àwọn náà wà níbẹ̀, tó fi mọ́ arábìnrin Yétúndé Ọ̀nànúgà, Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Adéṣẹ́gun àti Ọ̀nàrẹ́bù Gbẹ̀ngà Kàkà. Alága ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ògùn, Olóyè Yẹmi Sanusi, igbákejì rẹ̀ Olóyè James Dina, Sẹ́nitọ̀ Lẹ́kan Mustapha, Ọ̀mọ̀wé Adeleke Ògúndòyìn àti àwọn mìíràn ló wà níbẹ̀. Nígbà tí wọ́n ń ṣe àfihàn Gómìnà Dàpọ̀ Abíọ́dún gẹ́gẹ́ bí ẹni tí yóò díje du ipò aṣòfin lẹ́kùn ìlà oòrùn ìpínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Adéṣẹ́gun tó jẹ́ igbákejì gómìnà tẹ́lẹ̀ rí sọ pé káàkiri ẹkùn ìdìbò ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn ni àwọn ti fọwọ́ sọ̀yà lórí Gómìnà Abíọ́dún láti ṣojú wọn nílé ìgbìmọ̀ asòfin àgbà nílùú Àbújá. Sẹ́nitọ́ Lẹ́kan Mustapha nínú ọ̀rọ̀ rẹ̀ jẹ́ kó di mímọ̀ pé gbogbo wọn ni wọ́n fohùn ṣọ̀kan lẹ́kùn ìdìbò náà láti rí i pé wọ́n fa ọwọ́ ẹni tó kájú òṣùwọ̀n láti ṣojú wọn sókè nílé ìgbìmọ̀ asòfin. Sẹ́nitọ́ Lẹ́kan Mustapha rán wọn létí ìpàdé tí wọ́n ṣe lógúnjọ́ oṣù kẹrin ọdún 2026 níbi tí wọ́n ti fẹnukò láti yan Gómìnà Dàpọ̀ Abíọ́dún, àti pé èyí tí àwọn ń ṣe lónìí, ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun tó kọjá, ní láti jẹ́ kí gómìnà rí àrídájú ìpàdé tó ti kọ́kọ́ wáyé. Gómìnà Dàpọ̀ Abíọ́dún wá fi ìmọrírì rẹ̀ hàn, ó sì sọ pé ìwúrí ńlá ló jẹ́ fóun wípé àwọn àgbààgbà náà fẹnukò àti pé wọ́n nígbàgbọ́ nínú òun láti lọ́ọ́ ṣojú wọn nílùú Àbújá lọ́dún 2027. Ẹ má gbàgbé pé ipò kan náà yìí ni gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ògùn, Ọ̀túnba Gbẹ́ngà Daniel, wà lọ́wọ́lọ́wọ́ báyìí, tó sì tún ní èròǹgbà láti padà lọ lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n nígbà tóun náà ń sọ̀rọ̀, Ọ̀túnba Gbẹ́ngà Daniel, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Gbẹ́ngà Daniel tó ń ṣojú ẹkùn ìlà oòrùn náà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní kì í ṣe èròǹgbà gbogbo ọmọ ẹgbẹ́ ní láti fa Gómìnà Dàpọ̀ Abíọ́dún sílẹ̀ fún ipò tóun dì mú. Ó ní àfi kí àwọn lọ sí pápá, ìyẹn pápá òṣèlú, láti jọ du ipò náà nínú ètò ìdìbò abẹ́lé tó fẹ́ wáyé. Ọ̀túnba Gbẹ́ngà Daniel sọ pé bí òun pẹ̀lú Gómìnà Dàpọ̀ Abíọ́dún bá jọ lọ sí pápá, ìyẹn pápá ìdìbò abẹ́lé, ó lóun yóò fẹ̀yìn Gómìnà Abíọ́dún gbolẹ̀ nítorí pé òun ni ẹni tí ayé ń fẹ́. Bí ẹ kò bá gbàgbé, gẹ́gẹ́ bí ìlànà tí àjọ elétò ìdìbò ilẹ̀ Nàìjíríà, ìyẹn àjọ INEC, gbé kalẹ̀, wọ́n ní ọjọ́ 18 oṣù karùn-ún tí a wà nínú ẹ̀ yìí ní ètò ìdìbò abẹ́lé sípò sẹ́nítọ̀ káàkiri Nàìjíríà yóò wáyé, ìyẹn nínú gbogbo ẹgbẹ́ òṣèlú pátápátá. Gómìnà tẹ́lẹ̀ náà, ìyẹn OGD, sọ pé tó bá dá Gómìnà Dàpọ̀ Abíọ́dún lójú wípé lótìítọ́ ni àwọn èèyàn fa ọwọ́ òun sókè, kó jẹ́ kí àwọn lọ sí pápá láti figagbága níbi ètò ìdìbò abẹ́lé tó ń bọ̀, èyí tí kò gbọ́dọ̀ ní awúrúju nínú. Ó wáá jẹ́ kó di mímọ̀ pé àsìkò náà rèé tí gbogbo àwọn èèyàn lẹ́kùn ìlà oòrùn ìpínlẹ̀ náà ní láti máa ṣàgbéyẹ̀wò àwọn aṣojú wọn fún ipò adarí, láti mọ àwọn tó kájú òṣùwọ̀n tí kì í ṣe ẹlẹ́nu dídùn. Ó lóhun tó dá òun lójú ni pé òun yóò borí bí ètò ìdìbò abẹ́lé bá wáyé.
Ṣókí lọ́bẹ̀ oge, ẹ tún pàdé wa nínú àwọn ìròyìn mìíràn tó ń bọ̀ lọ́nà.
Àwíkòǹkò fún ìpínlẹ̀kè òtítọ́ àti àwíjàre. Ẹ tẹ̀lé wa lórí YouTube, Facebook, Instagram, Twitter àti TikTok pẹ̀lú www.awikonko.com.ng.